Life is nothing but cheap tricks, like an ocean. Life is deep, but we are just floating on the surface. Yeah. Oh. So deep.
Hello, mo ti ń bọ̀. Má dà mí dúró, kó dúró ṣe ti bọ̀.
Ohun tó mọ̀ ló mọ̀. Ohun tó mọ̀ ló mọ̀. Ohun tó rí ló rí. Ohun tó mọ̀ ló mọ̀. Òjé láyé ayò. Ohun tó rí ló rí, ohun tó mọ̀ ló mọ̀. Ohun tẹ́ ọmọ ṣàgbà ẹni, ọmọdé gbọ́n.
How do I look?
What is this you're wearing? Kí leléyìí? Kí leléyìí tó wọ̀ yìí?
What happened?
Ṣé Sunday school ọ̀rọ̀ pà lọ ni?
I'm wearing almost the same thing you're wearing. Blink blink ní now. Ìwọ wọ bronze, èmi wọ black. Ó ní now kò síwájú ní kan wà lẹ́yìn náà.
Níníọlá, keep quiet. Bling bling wo ló ń wọ̀ yìí? Ilẹ̀kẹ̀ tó ń tò síbẹ̀, ilẹ̀kẹ̀ eléwé ọmọ tó kó sí ẹ láṣọ tó náà wọ bling bling. Ṣé you know what you look like? Ó dàbí àwọn ìyá Sunday school tó ń lọ ṣe iṣẹ́ ìwòsàn.
I don't like it. Nǹkan tó wọ̀ yìí, ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé títí ẹ shorter ju tèmi lọ. Èmi decide láti wọlé so that tí n bá fẹ́ jó kí lè free láti jó dáadáa ni. Are you serious?
Ó mọ nǹkan tó jọ ṣá.
No, darling.
Honestly, mo ti ṣe ń wọ̀ yìí, ó dàbí ìyá àgàn àwọn tó ń takùn mọ́ ń sábó. Bó ṣe rí nìyẹn.
This is my best o. Ah, orí mi, mo try gan o. Tí mo expect kó dé kó tiẹ̀ fún mi ní good compliment, ká dẹ̀ wọ club ká fọ́ wọn lójú. Tá bá wọlé báyìí kí gbogbo ẹ̀ máa ṣáná kẹ́rìbọ̀ lọ pa àwọn ọmọ òun lọ́wọ́lé yìí.
Àwọn wò pé mo lọ ti máwọn tó ṣẹ̀dé láti mú wọn lẹ́rú wá ni.
You serious?
I'm telling you. Èèyàn gbọ́dọ̀ gorí òkè gbọ̀yànú gan pẹ̀lú tó wọ̀ yìí, kò dáa.
Olórí aṣọ mi.
Ah, it is country and you look country in it.
Ṣé wàá fẹ́ sọ mí di state ní báyìí?
Tó bá yẹ kí n máa ní láti sọ ẹ́ di nation, mi ò ní mind. Get inside.
Are you serious? Ẹ ọmọ tó ní ọmọ pẹ̀lú ìlọ́tọ̀
Nípa ṣí gate náà, ọmọ ṣe rí.
Ṣe bẹ́ẹ̀. Oh, Kàṣọpẹ́. Why do you ṣe báyìí?
Níní.
Yeah? Ìwọ́kúwọ̀ kan torí tí mo ṣe wọ to match báyìí. Eh?
God of mercy. Kí lè lè?
Ṣé kí n change sílẹ̀? Kò yé mi mọ́, kí ló fẹ́ kí n ṣe báyìí? Oh, mo dẹ̀ múra gan o, eh? Mo múra gan o torí tiẹ̀. Ṣọpẹ́, sóbá o, má faṣọ mi ya o. Kí ló fẹ́ ṣe?
Gbé sílẹ̀, kò sí time. Ah.
No, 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 no. Ah, kí ló fẹ́ ṣe?
Mi fẹ́ wà lọ.
Eh.
Ìwọ ló lòun wọkọ̀.
Okay.
This is not even.
There's nothing wrong with this. There's nothing wrong with what I'm wearing. I'm looking nice. What do you want to do? What's this?
Bí a lè fi ṣe belly belt.
No, scarf me. Ah. Ah. Why?
Mi ò mà jẹ́ ń dáràn. Àbí kí ni gbogbo ilé ìbá ibú wá ló wà báyìí? What? Oh my God. Bèbí ìwà sùn ní ṣá. Ah, hey, ẹ gbà mí. Ah, na me fuck up. I swear. Wallahi, na me fuck up. You come club, come dey sleep. Come dey sleep. Ọmọ, we should carry thing be this now. You come club, you come dey sleep. Irú ayé wo ló ń gbé yìí? Ah, damn.
Ayò ọlọ́pọ́n láàyè yìí tá a wà.
Láago mélòó? Ká ṣọpẹ́. Anyway, mo mọ̀ pé ò lè sùn wọra bó ṣe sùn yẹn o. Rice wà nínú fridge, kò gbé sínú microwave tó bá ti jí. Then má gbàgbé láti bá mi mú key mi o, má lọ mú key lọlé o, ṣàánú mi o. Má bà tèmi jẹ́ o. Kóbìnrin máa sùn di time yìí. Bàbá ní ẹ má lọ club, ẹ lẹ́ máa lọ club.
Ìfẹ́ òjé láyé yìí. Everybody's playing dice. We don't know who is gonna win. Ayò ọlọ́pọ́n.
Fóònù ẹ̀ náà.
Sórí ẹni tó ń pè mí tí n bá fi lè pick ẹ̀ pẹ́rẹ́ wo, mo já ẹ sílẹ̀ tán bí báyìí nìyẹn.
Ta ló ń pè ẹ́?
Honourable ni, of course.
Ọ̀rẹ́ mi, gist mi ń pa honourable.
Ṣọ́ọ̀pù mo lọ bá ṣe weekend. Kí n tó lọ, mo ti lo kaya mata. Ẹ mo tún wá fún ní doggy.
Ó pọ̀.
Wo, mo bá yí ẹ̀ jẹ́. Kí weekend tó tán, wo, kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́.
Ọ̀rẹ́ mi, ó ti lo káyà máa ń ta.
In fact, tó bá rí, mo rí alert báyìí.
Ó ga o.
Odidi 30 minutes mi mọ̀ nǹkan tó ń ṣe mí, ẹ̀rù bà mí pé kí leléyìí.
Ẹ má bínú, ẹ má bínú pé mo fẹ́ dá sọ̀rọ̀ yín o. Ṣẹ̀rí téèyàn bá tiẹ̀ fún yàn ní nǹkan tó different, ṣó yé yín, tí ó yàtọ̀ sí àwọn normal oúnjẹ bíi ẹ̀bà, sẹ̀mó, àmàlà, rice, irú oúnjẹ bẹ́ẹ̀ máa ń jẹ́ kí orí èèyàn pé. Ṣé wá rí doggy tẹ́ ẹ̀ sọ yẹn, èmi ò mind o, tẹ́ bá kàn lè kọ́ mi bẹ́ẹ̀ ṣe máa ń sè at least kí èmi náà kí mọ̀. Ẹ rẹ́rìn-ín.
Sister, ẹ jọ̀ọ́, ṣe lè bá mi ṣe irun mi kíá?
Ẹ̀hún náà mo ṣe pé kẹ́kọ̀ọ́ kọ́ mi ní pé kẹ́kọ̀ọ́ mi kí n máa sè é fọ́kùnrin o, at least kí n máa jẹ́ fúnra mi. Ìjọ mi tí mọ́mí bá dẹ̀ wá kí mi kí n ṣe doggy fún ọ, kí gbogbo wa dẹ̀ máa jẹ doggy. At least ká mọ taste ẹ̀.
Mo fọ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe kíá.
Oh, mo ti ṣe tán. Ah, I'm done. Thank you very much.
All right. Thank you.
Yes.
Ṣé máa ń lo POS?
Yes, ma. Yes, ma. Ṣọpẹ́ tiẹ̀, ṣọpẹ́.
Mi ò bá tìyẹn wá. Kí ẹ ni mo wá fún ẹ.
Ẹ́ẹ́.
Tí má fọwọ́ kàn mí.
Yeah, ní Okay.
Má dá sọ́rọ̀ mi. Tí kì bá ṣe wípé èmi gan-an Ọlọ́run mi tẹ̀ mọ́ nǹkan tó máa ń ṣe mí gbà mí. Ṣó yẹ kí n pe irú ẹ lọ sí club ni? Mo wá mú ẹ lọ sí club, ó débẹ̀, ó lọ ń sùn níbẹ̀.
My darling, ó ti rẹ̀ mí ni. Owó ń kùn mí. Ṣó dáa kí n jókòó síbi ibẹ̀ kí n máa tò ń gbé kọ́ máa pẹ́ ẹ wọ̀ rẹ́ ṣọpẹ́ o, kọ́ máa bá mi kà one two. Ó mú ṣe pé kí n lọ jókòó sínú mọ́tò kí n sùn. Èmi ṣáà lọ́bì kankan.
Oh my God, ó pọ̀ gan lára ẹ o.
Ah.
Ẹnu ìṣá last time tí rẹ̀ máa ṣẹlẹ̀ nìyẹn. I have a meeting at VI. Màá pè ẹ́ later.
Kò ní beautiful day, I love you. Jọ ìjọ mi tí club bá ti yọ̀ pé mí o.
Wọ́n bá tó wọlé, kò dá fún ibi iṣẹ́. Ó yẹ kẹ́ fún ẹnu lẹ́nu.
Kábẹ́ ẹ mo dáhùn aṣọ ti tèmi èmi.
What? Ṣé wọ́n expect me?
Are you?
No?
Let me check. Let me check the
But expecting, why do you want to go?
Let me get the door. Kí sáré kún kan wò ló ń bọ̀ sí.
Okay. Má pẹ́ o.
Tani? Ah!
Baby, má pẹ́ o.
Mi ní pẹ́.
Mo kàn.
Babe.
Baby.
Mom sí mi ni.
Mo sí ẹ.
Ọlọ́run.
Wow, thank God. Mo wọlé náà.
Thank God báwo mo ti sọ fún ẹ náà kí mom sí mi burú gan-an.
Jẹ́ kí n wo.
Ah! Wà máa lọ, wà máa lọ.
Àlàyé, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wọ́n sì ẹ̀bùrú bíi ti báwo. Zoo ni mọ́mí ẹ̀ ni.
O get nǹkan tí mo try to sọ.
Èmi gan mọ̀ pé ọkọ mi mò ń bá sọ̀rọ̀. Ìyá làwọn yàrá ìyá wọn ló jókòó síbi ibà. Ó fọ àwítàwítàn ní kí wọ́n máa lọ. Tó fẹ́ gbọ́, mi ò lọ sẹ́ni wíẹ̀.
But you realize pé ilé mi nílé ṣá.
Ilé ẹ̀ àbí ilé wa? Dáná sọ fún ẹ pé wọ́n ló nílé. Ájó nílé ni mẹ́. Ee, wọ́n mọ̀ pé ilé ẹ̀ nílò lọ gbé ìyá ẹ̀ kó gbé wá sórí bẹ́ẹ̀dì. Kó tó wá gbé mi wá sórí bẹ́ẹ̀dì. Ó lókùn kó wá fi wọ́ mi. Ó fọ́ ni. Ọ̀gbẹ́ni Bọ́bí kọjá parí ń tà bẹ̀rẹ̀.
You know what? You know what? Jẹ́ ká ṣe báyìí. Sórí ní sùúrù. Mọ́mísí mi, mo mọ nǹkan tó máa ń like. Mo ní code wọn lọ́wọ́, mo ṣe máa mú wọn. Tó ti yẹ. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ìwọ máa lọ. Tí bá ti mú ọ wọlé, mo máa explain fún wọn. Máa explain fún wọn dáadáa. So tó bá dìrọ̀lẹ́, máa wá gbé ẹ. Ètí bá fẹ́ wá gbé ẹ ní sùúrù, kó gbọ́ mi dáadáa o. Má wọ bomb short. Má dẹ̀ wọ trousers, wọn kì í like ẹ. Then gbogbo àwọn eyelashes, nails, máa yọ.
Àwọn nǹkan tí mo sì máa like, mo ní code wọn mo ṣe máa ń mú un.
Oṣù àbúrò mi fi style gbé mi mọ́ra.
Gbé mọ́ra kẹ́.
Ó lè máa gbé mi mọ́ra kí n lè lọ́nà.
No, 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 I won't do that now.
Okay, wait. Bí táìmù ló máa wá gbé mi?
Bí 6 p.m. 6 p.m. work.
Are you sure?
Yeah, 100%.
Okay. Jẹ́ n lọ change then tó bá dìrọ̀lẹ́. A máa bẹ̀rẹ̀ iṣẹ́ wa.
Okay, thank you. Okay.
Àfi báwo?
Mo rò pé o pè mí náà, mo dẹ̀ sọ fún kí mi ò sí nílé.
Ẹ̀yin ọmọdé wọ̀nyẹ mọ́ bá ayé jẹ́ o. Ẹ̀yin ọmọdé wọ̀nyẹ mọ́ dá ayé rú o. Ẹ mọ́ ṣeré bú ohun tí ò dára ò dá o. Torí ìbẹ̀rẹ̀ ayò la mọ̀, kò sẹ́ni mọ̀ bí tí ó parí sí. Ayò ọlọ́pọ́n, ayò ọlọ́pọ́n, ayò ọlọ́pọ́n lẹ fẹ́ ṣayé dà yìí o. Ayò ọlọ́pọ́n, ayò ọlọ́pọ́n, ayò ọlọ́pọ́n lẹ fẹ́ ṣayé dà yìí o. Ẹ ṣáà máa rọra.
Wọ́n rí yàn ládùúgbò ni mo dẹ̀ rí mọ́tò ẹ̀ sálẹ̀, mo fi hàn pé ó ti dé.
Wá rí yàn ládùúgbò, ó wá rí mọ́tò mi. Ìyẹn ló wá yẹ kó máa kọ̀ọ̀kan wá sínú ilé mi bẹ́ẹ̀. Tèmi tí mo ní mọ́tò fara mi dẹ̀ sọ fún ẹ kí mi ò sí nílé. Ah, how would you do that?
Àǹfẹ́, má bínú, mo mọ̀ pé mo ti ṣe mistake.
Má bínú. Irú má bínú wo ni àwọn nǹkan tó máa ń piss me off nípa iná nìyẹn. Má bínú, tó bá ti ṣe nǹkan tó wà máa sọ má bínú. Why?
Má bínú torí mo rí mọ́tò ẹ̀.
Ó dẹ̀ ń tẹnu mọ́ má bínú, ń tẹnu mọ́ mọ́tò. Ṣé mọ́tò jẹ́ invite ni? Ṣé ẹjọ́ anywhere tí bá ti wà á sí yẹ kí n gbé mọ́tò mi sórí, kí n máa gbèrú, kí n máa gbé káàkiri?
Má bínú, jẹ́ kí n máa lọ.
Ògbó wá ń bí mo lè lọ sìn. Ẹ̀yìn tó ti wá lọ ti da owó thought process orí mi rú tán. Tẹ̀mọ̀ nǹkan tí mò ń ṣe mọ́ gan báyìí. Ṣáà wọlé. Wọlé, bó ló ń wọlé ni? Ṣé ọ̀nà ilé nìyẹn? Jẹ́ ibi dání kẹ́.
Bá àtìyá ò gbọ́dọ̀ lọ lásán o. Ó yẹ ká mọ ohun tẹ́mi ṣe o. Eré kéré lèyí fẹ́ mọ́ jọ o. Àní eré kéré ló fẹ́ mọ̀ jọ lójú mi o. Ayò ọlọ́pọ́n.
Mi ò gbàgbé nǹkan tí mo fẹ́ fún yín, tó bá di next week, máa send ẹ̀ sí mi.
Ayò ọlọ́pọ́n lẹ fẹ́ ṣayé
Irú ọ̀rọ̀ wo nìyẹn, mọ́mì? Àdúrà yín ti gbà. Yes. Àdúrà yín ti gbà. I know that is where you're driving at. Mo ní ọkùnrin nínú ayé mi. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ, ẹ kò fẹ́ kí n tútù sọ ni. I said I have a man in my life. Mo léèyàn tí mò ń fẹ́.
Ayò ọlọ́pọ́n, ayò ọlọ́pọ́n, ayò ọlọ́pọ́n lẹ fẹ́ ṣayé dayò.
Mọ́mì, Àyànfẹ́ ni. Yes, Àyànfẹ́ lórúkọ ẹ̀.
Àyànfẹ́ kẹ̀?
I didn't even know she was going to ask me any question. Bó ṣe béèrè lọ́wọ́ mi báyìí, mo kàn ró lọ, ró lọ, ró lọ ni the next orúkọ tó kọ̀ wá sórí mi gbàgà, Àyànfẹ́ yẹn ni. Bí ẹ̀dẹ̀ ṣe sọ orúkọ yẹn báyìí, mọ́mì kan láwọn bọ̀ ni.
Ara kẹ́gẹ́.
Ṣọpẹ́. Nítorí rẹ́rìn náà. Kí ló funny nínú nǹkan tí mo sọ sílẹ̀ sí i? Nǹkan tó ń pa mí lẹ́kún, tó ń bà mí nínú jẹ́, òun ló fi ń rẹ́rìn yìí, mi ò like ẹ̀. Ẹ́ kì í ṣòro ẹ̀rín lélẹ́yìí, you just need to help me stop laughing, mi like ẹ̀.
Ojú rẹ̀ ìràn rè. Okay, lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, I think you should just call her. Kó dẹ̀ sọ fún wọn wípé ìjọ yẹn o, ó bá ẹ lójijì ni o, eré ló ń ṣe o.
Ah, Ọlọ́run mà ní jẹ́ kí Ọlọ́run ní jẹ́ ká jọ olóko èèyàn lọ́rùn. Kí n pè wọ́n, kí n sọ fún wọn pé mò ń ṣeré ni. Ah, mi ò lè sọ o, mi tiẹ̀ mọ̀ bí mo ṣe fẹ́ gbé kalẹ̀.
Mi lè sọ Ṣọpẹ́ jọ now. I know you. Ṣọpẹ́, you're very smart.
Come to think of it, orí kò fi security lẹ̀, ó pe orúkọ ẹ̀. Ó wá pe orúkọ àyànfẹ́.
Ṣé orí bọ́ ebìrì ọ̀rọ̀ ẹ lọ́wọ́ mi báyìí tí mo rò lọ rò lọ báyìí, orúkọ tó kọ̀ wá sórí mi gangan, Àyànfẹ́ ni. Kó tó wá sórí mi nìyẹn. Ó dẹ̀ mọ̀ bí mọ́mí ṣe máa ń ṣe bọ́ ebèrè lọ́mọ, the next thing tó sọ ni pé àwọn ń bọ̀ tí mi ò dẹ̀ lè yẹ pé kán má wá.
Ah.
Ó ṣe mo pé kí nìyẹn máa wá. Ìwọ ni. Ìwọ ni. I trust you.
Ẹ sún báyìí. Ok, kí lorúkọ yín?
Fẹ́mi ni mà.
I don't understand. Ṣé ìgò ojú yín yẹn ni ò jẹ́ kí ẹ ríran without ìgò ni?
Má bínú ma. Should I remove completely ma?
No, not completely. So what do you do?
Plumber ni mí ma.
Ó parí. Plumber, as in plumbing work. So kí ni connection irùngbọ̀n yín àti iṣẹ́ yín as a plumber? I don't understand.
Look mi nìyẹn ma.
Oh. Turn around, just turn around. We'll get back to you.
Thank you, ma.
Oríṣiríṣi eléyìí tó dàbí spaghetti yìí. Ọ̀gbọ́dọ̀ lédè gbọ́yọ̀ wọn ní take it serious.
Ẹ̀gbin onírúurú ọ̀rọ̀, ṣé o tiẹ̀ fẹ́ wá kiss wa ni?
Next person. Okay. Oh, that's fine. You can stay there. But I don't understand. Next time when you're coming for an audition or interview, you don't pocket. Okay? Kí lorúkọ yín?
I'm Oke Makinde Ibrahim by name.
Ibrahim kìíní kan kìíní kan lógùn tó yìí. Wọ́n lè ṣe fíìmù fọ́ọ̀mù wáyé kì í. Ẹ ti lo gbogbo bọ́ọ̀sì tán. Oh my God. Ẹ bá mi bẹ̀rẹ̀ fẹ́ wò ẹ kí lorúkọ kí ní láti wà lára ẹ pọ̀ jẹ́ kí. Ẹ bá rí ẹni tẹ like tó fine gan, báwo lè ṣe máa smile, kí lè ṣe máa rẹ́rìn sí "I love you" tẹ́lẹ̀ fẹ́ sọ́lẹ̀ mi? Okay, we'll get back to you. Àwọn ọ̀làjà nílé ìwé.
I don't like him, he's too fat o.
Kò tiẹ̀ fat bọ̀, kò tiẹ̀ gbóge ni, ó kàn fine lójú. Ohun ẹ̀ kọlà.
Ó ìwà yẹn obìnrin máa máa lé káàkiri.
Ọ̀ lè lélẹ̀ ìjà yá ti sún wọn ti gbóhùn olóhùn tó kọlà rẹ̀. Next!
Ah! Are you okay?
Kí ló ṣe yín tí gbogbo yín wò dànù? Ṣé swagger mi náà ni ẹ calm down tí gbogbo yín fún wa ṣubú? Why are you doing like ewé ejobele? Is it the spiritual intercourse tó wà ní èmi àti yín? Gbogbo yín ewé méjì wá ń fọ́, ẹ wá ń ju àgbàdànù, ìwọ wá ń lé àgàmú. You say you have not seen somebody tó ju pé ó dúró dáadáa rí ni. Kí ló ti ń ṣe báyìí?
Nice to meet you.
My name is Nnamdi Nwachukwu Odimo one of Enugu Kingdom.
Okay, mo ti rí gold chain ọrùn yín náà.
Ṣé lè ó tóbi gan-an, ó lágbára. In fact, ó kiri síbẹ̀. This is not ordinary gold tó di pé àwọn mọ́là máa ń kiri. Everything náà máa ń tàdá kiri. See this thing, England mo ti rà. Eléyìí Russia, eléyìí icebox, ṣé mo kò tún pè ní icebox? Ibi tí Wizkid, Davido àti àwọn small small artists pẹ́ẹ́pẹ́ẹ́ jùlọ tó ti máa lọ mú nǹkan. Ìbẹ̀lẹ̀ mi náà ti máa ń trade. You see this icebox that I'm talking about? Eré mi ló wà níwájú wọn, fẹ́ kí ó fara balẹ̀ kó gbọ́ mi. Èèyàn ńlá ní òun ọ̀ṣẹ̀ ńlá, èèyàn ńlá dè ní ó ṣe wọn rárá. There's something that I want you to know. So mo fẹ́ kí ó fara balẹ̀ kó gbọ́ mi torí etí báyìí ni obìnrin fi ń gbọ́ orí burúkú ọ̀rọ̀. Olóòótọ́ ìlú ni oṣù kàlú tó wá dé ìgbé ká tó fèyí kára ọrùn ọkọ̀ọ̀kọ̀. You see all this wagging there I'm doing? Ó ṣúra fún mi pé mi mọ́ níyàwó mi. So mo fẹ́ kó fara balẹ̀ kó gbọ́ mi. Judges one, judges two. Ẹ bá ara yín sọ̀rọ̀. Kẹ ẹ pàdé mọ́ ìpè àpèpọ̀. Kẹ find out results.
Báyìí tẹ fi síbi orí yín, ṣé furniture man ní yín?
Why do you mention this biro? Why do you mention this biro? Auntie, why do you mention this biro? The only time tí mo fi bẹ̀rẹ̀ yìí sí is when I want to remember my father, Emeka. It's because of the wickedness in this world. No people about me because of just two bars of yam.
It's okay.
It's people that poison my father.
Be coming down.
There's so many stories now.
Ó ti yé wa, ẹ máa lọ.
After all this said and done, kò tí ń sọ fún mi pé mi mọ́ níyàwó.
Ẹ before nǹkan, èyí ni.
Èdè mi sọ pé ẹ̀yẹ ní pẹ̀lú mi mọ́ o. Torí tó bá pẹ̀lú mi, wàhálà máa ń ṣẹlẹ̀ ń bí o. But if you no pick me, lálálà máa sọ kùtù kan máa wù.
Ah ah.
Kò sí problem. You must not call next person èmi náà lè ti mú. Má dàbí wúrú ẹrú o.
Mímọ́, nígbà ó ti sú mi o, for real. Má pè next person o, bóyá jẹ́ ká fílẹ̀ dọ́là. Èmi, I don't know.
Bẹ̀rù oṣù oníṣẹ́ máa ṣe náà ni.
Èmi, má pè next person o. Bóyá try.
Ìwà ìbí nǹkan ló wọlé yẹn.
Bóyá try no.
Next person, kó mọ̀ lè tó mọ̀ lè bínú. Next person, kó má bínú.
Next. Good.
Ooh, ooh, lashes. Hello, come, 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 you can stay there. You look good. Exercise there. That's fine. Kí lorúkọ yín?
Tọ́pẹ́ ni.
Ṣé ní Chinese blood ni? Because àwọn Chinese ni àbí mo mọ̀ tó máa ń.
No ma, sign of respect ni ma. Kàkà pé àwọn China gangan ni wọ́n á ṣe chunkan hàn án.
Oh, you're such a gentleman.
He is.
Ah, ẹ gbé mọ́tò àbí kí mọ́tò yìí nìyẹn.
Ẹ mo yá ni kí mo lè package wa bí mo yá mọ́tò ọ̀hún àti mo yá mọ́tò ẹ̀.
Oh my God.
Eh, okay. Designer wo ni bàtà tẹ́ wọ̀ yìí?
Nike náà pè.
Okay, last question.
Adidas. Ọmọge ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, they are conjunction.
Ó ti yé mi, ẹ̀yin máa rí. Last question. Tó bá jẹ́ pé iṣẹ́ tí a fẹ́ gbé fún yín, ó ṣe ṣe pẹ̀lú bóyá bíi kẹ́ máa dance pẹ̀lú pole, like a stripper, how are you gonna do it?
Ojú máa ń tì mí, ìfẹ́ ṣe.
Ẹ fi kíní snooker board ẹ fi ṣe.
Ó lè kàn ọ́.
No, ẹ má worry, you're good.
Má yọ wọn lẹ́nu, má yẹ kó lọ ṣiṣẹ́.
Kí ló lè?
Kì í ṣe mo fẹ́ kí ó kàn torí tó bá ní pé sún sẹ́yìn báyìí láti bí báyìí ó lè.
Kò lè kàn, kò lè kàn, ẹ jẹ́ ká wo ibi tí ó Drop the rubber.
Torí mo máa ń jó mi.
Ah ah!
Thank you very much once again.
You're welcome.
Ẹ máa lọ sà.
Ẹ máa lọ. Ah!
Kí ló kó wọlé?
Mi ò mọ nǹkan dákọ̀ sí. Ibo la jẹ́ sí ṣọ́ọ̀tì lọ. Mo jẹ́ ẹ̀gbọ́n èèyàn gidi ni o. Àṣírí pọ́ọ̀lù yìí o. Did you see what he did? Ó ṣe báyìí. Wait, tẹ́lẹ̀ yìí pa. Yes, come in. So this is my living room. There is my bedroom. So kitchen. Are you sick? Ṣé kò ṣe é ni? Yes, and I will slap you again. Ṣé ìyá wèrè ni?
Ọgbọ́n mi ní.
Má kú ọ.
Mo ní kó má kó ogun.
Ah, magun magun.
Ah, má kú.
Má gbọ́ lọ́gùn.
Má kú òkèdè lé ẹ.
Ah, ẹ wo, ẹ má bínú.
Wẹ́dọ̀, o tún padà. Let's go down there.
Ah, I'm finished.
Let's go down there. Yes, you are finished. Ọgbà mi yẹn ti.
Mo mọ́mọ́ ni, ẹ má bínú.
O ti calm down.
Ah, yeah.
Calm down. Yeah!
I'm finished. Mo kú ọ.
Nobody is good here. Gbà mí létí.
Ìmọ̀mọ́.
Oh, mama, tó lọ́wọ́, oh, lọ́wọ́ left.
No, all right.
All right.
I'm sorry. Ah, ẹ má tú belt. Ẹ jọ̀ọ́, ẹ má tú belt, ẹ ṣàánú.
Má tún kọ́.
Ah, ẹ má tú ayé má.
Everything have to.
Ah!
Má tún kọ́.
Kàṣọ pé! Kàṣọ pé! Kàṣọ pé! Kàṣọ pé!
Bájọ tó sì ní ọkọ ní. Wẹ́dọ̀! Wọ́n bàbá kọrin fún. Abọ́kọ sọ̀rọ̀, àwọn olùdókòwò rẹ̀ di omi. But why are you rude to me?
Sorry.
You're sorry.
Ẹ jọ̀ọ́, ẹ kò máa lọ.
You're sorry. No, you are wooing.
I'm not wooing. I'm not wooing. I'm not wooing. Just go. No, no, mi sọ kankan, mi sọ kankan.
Tèmi bá mi lẹ́ni o. Káṣọ pé. Mo kú. Káṣọ pé olórí burúkú ni ẹ̀ta ló fún mi yìí. Where's my phone?
Ibi tá ò fojú sí, ọ̀nà tí bàbá yọ.
Káṣọpẹ́. Ah, Káṣọpẹ́. Thank God you are here. Thank God you are. Bá mi tilẹ̀kùn yẹn padà
Ibi tá ò
Kí ló
lẹ́yìn.
ròkàn sí,
ṣẹlẹ̀? Calm down. Kí ló ṣẹlẹ̀?
Bá mi tilẹ̀kùn yẹn. This guy, Tọ́pẹ́, mo gẹ́gẹ́ bá ṣe plan, mo mú wá sínú ilé and I was trying to show him round the house. Ibi báyìí mo dúró sí, the next thing tí mo kọ rí tí di ó tẹ̀ ṣe ni ó kò wọ́ mi mọ́ra ni. Bó ṣe wọ́ mi mọ́ra báyìí, kí ní èkó bá mi lójijì, ọwọ́ mi kò lọ sókè ni, ó kò land sẹ́kẹ̀ẹ́ ni.
Kí ló ṣe?
I slapped him.
Ah, God. Nini, you shouldn't have done that. Ó ti dá wàhálà lẹ̀.
No, it wasn't intentional.
Ah!
Bó ṣe grab waist mi báyìí, àwọn part kan wà lára wa tó yẹ kó wà very sensitive. I couldn't hold it.
Ọ̀rọ̀ kan ló ń sọ lẹ́nu ìjà rẹ̀. Ah! Ó fọ́ etí èèyàn. Èmi àti ẹjọ́ mọ̀ wípé bọ̀bọ̀ yóò gbádùn. Àdèjọ́ plan wípé ókè o, wọ́n máa manage ẹ̀ lọ.
Káṣọ pé ó tún try láti bọ́ belt ẹ̀. Èmi mo ní kó má pọ̀, in fact, I had to walk him out. Ó ń ṣe bí wèrè ni, Ọlọ́run ló ní kó gorí mi.
Ọ̀rọ̀ kọ́ ló ń sọ yìí. Ọ̀rọ̀ kọ́ ló ń sọ yìí. Ṣé bó máa ń gbọ́ tó máa sọ wípé ọgbà wèrè ní ọ̀rọ̀ ọkùnrin. Wàá wọ̀ wàá mú kan nínú ẹ̀. Wàá dẹ̀ máa wo wèrè tí wèrè orí ẹ̀ fi máa sọ. Tí ó bá dẹ̀ sọ, máa manage ẹ lọ.
Torí náà mo ṣe pè é, torí pé mo fẹ́ pé mo ti hàn bó, òun mo ṣe ní pé kí n pè é.
Ó tí ì ọbọ nìkan. Ó ti họ́ dé skin tán. Ó họ́ bó. Kò sí nǹkan tí mo lè ṣe sí wọn.
Oh,
I have got mo àti try àti ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. At least ó ti lẹ́yìn ẹ lọ. Sẹ́lómi ta fẹ́ pè mọ́. Ṣe bó lórúkọ ẹni tó fi parọ́ gangan initially? Still good. Lọ sínú ilé ẹ̀, lọ́kànlẹ̀kùn ẹ̀, kó ṣàlàyé situation fún
how do you expect me to do that? Báwo mo ṣe fẹ́ lọ bá, kí ni mo fẹ́ sọ fún?
Ìgbà tí wọ́n ń fọ́ etí Tọ́pẹ́ tó yẹ kó manage, o ò mọ̀ gbà yẹn pé a ti wà ní àbí? Wàá lọ bá ní àyànfẹ́ yẹn náà ni wàá lọ bẹ̀.
Àyànfẹ́ of all people.
Níníọlá, you're on your own.
Yeah, who's it? Hold on a minute.
Sorry, hello.
Yeah, hi.
Sorry, I need a favor.
Favor?
Yes, please.
Okay, come in.
Oh, really?
Yeah.
Thank you. Ah.
Really?
Yes. I know it's embarrassing, but you just need to help me. Because I've tried so many other ways, but àbò ló ń já sí. Mo ṣe wọ́n pé let me just approach you. Probably you could help me. Please.
Oh my God. So if I wanted to be paid for this, do you think you can afford to pay me?
That's why I said I don't really have much. I just want you to know I'm very desperate.
Okay, I'll do it.
Please.
You heard me. I'll do it.
Are you serious?
Yeah.
Oh, you're so sweet. Oh, thank you very much.
Come on. Kò lè tó yẹn now.
For real?
Yeah, I think it's gonna be fun.
Oh, thank you. You just saved me. Thank you very much.
Okay. Now that I'm your boyfriend, how did we meet?
Ṣé Báyọ̀ fẹ́ lórí fine girl at first sight tó sọ̀rọ̀ ẹ̀ di ìṣapá toro mọ́yán?
Àyànfẹ́, o ti parọ́ mọ́ ẹni o.
Dad, kò parọ́ o. Lóòótọ́ ní ìṣapá mi tòrò mọ́yán at first sight. Àmọ́ bá a ṣe wá ń bá a lọ náà, òun ló sọ̀rọ̀ ẹ̀ di ọrùn iṣu làparò ń kú sí.
Ah ah, ó dá padà fún mi nìyẹn o.
Ah, no, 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 Níníọlá, mi ò fẹ́ kórí bẹ́ẹ̀ yẹn. You see, péré láàárín níbi ìtọ́lọ́fà mọ̀jọ, okay? Let's not be sentimental, no partiality here. Nígbà tí òun sọ tiẹ̀, ọmọbìnrin lọ́wọ́ àyànfẹ́ pé ṣé bó ṣe rí nìyẹn, ó àdé pé bó ṣe rí nìyẹn, right? So òun sọ tiẹ̀ náà sìn, ìwọ náà dáhùn, ṣé bó ṣe rí nìyẹn àbí bẹ́ẹ̀ kọ́? Kò lè dáhùn.
Lè dá o. You know? You are smart.
Thank you, sir.
Daddy, so èmi ò smart.
Ah, my God. Of course, sweetheart. You are super smart. Bíi ti màmá ẹ̀.
Ẹ̀yin lẹ mọ̀. Ṣé o tẹ̀lé gbogbo èyí tẹ̀ tí ẹ sọ tẹ́lẹ̀ kò ṣe mí bákan. Sórí gist tí bẹ́ẹ̀ ṣe pàdé gangan yẹn, òun ló important sí mi. Mo dẹ̀ fẹ́ gbọ́.
Mọ́mí, ẹ ṣáà fẹ́ mọ bí iṣu ṣe kú àti bí a ṣe fi ọ̀bẹ bẹ́.
Exactly.
Ókè o, ó ṣẹlẹ̀ pé ọjọ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ dé inú ilé yìí.
Bẹ́ẹ̀ni, ọjọ́ àkọ́kọ́ tó kọ́kọ́ dé, mo lọ bí iṣẹ́. Ìgbà tí màá fi padà dé, mo bá ẹrù tó pọ̀ wájú ta. Ah, ta ló kẹ́rù wá? Mo wá rí i pé mo ti ní new neighbor. Then a sọ̀rọ̀. Mo wá wò pé ah, ìyá yìí nìkan ló ń kẹ́rù wọlé tó ń kó jáde. Kò sọ́kùnrin kankan tó ń assist ẹ̀. Mo bá lókè, mo volunteer pé okay, I will assist you. So, a ṣe tágbára wa ká ń bẹ̀. That process, ó sọ fún mi pé ebi ń pa òun. Ebi dẹ̀ ń pa èmi náà, but ọkùnrin lèmi. Torí mo pé mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti ibi iṣẹ́ ni. So mo offer ẹ̀ ní kitchen ni. Okay. Ó wọnú kitchen, ó dáná. Èmi àti ẹ̀ dẹ̀ jẹ. And the rest is history.
Oh. And I trust my daughter's cooking press. She is as good as her mother. Mm.
Yes, mommy.
Mommy, ẹ̀dẹ́lẹ̀.
Yeah.
See, jẹ́ ká concentrate lórí ọmọ ẹ̀.
Bọ́ọ̀mù ẹni bá dára ká wí.
It's okay. Why not let's focus on our daughter?
Oh, dear, o lè ṣe láìkí máa jára wo èèyàn báyìí. Ah, eyín tí ẹ ń ṣe kókó fún ní kẹ́ compliment ẹ̀ at all. Ah.
Honey, compliment wo lẹ̀yin tún need báyìí sí? Compliment mo ti fún ẹ in the last like 3 years and above.
Kò tí tó ṣì ń lọ náà ni.
Kí ni mi ò tí fẹnu mi pè tán? What best this? Universe that?
Bẹ́ẹ̀ ṣe fún ẹ fẹnu fún mi láwọ̀dù nulẹ̀.
Ẹ abẹ náà ló ti bẹ̀rẹ̀ ara ìfẹ́ yìí náà ni. Sísè ọ̀nà. Ẹ̀yin ti gbé tiyín débì kan. Jẹ́ ká fún ọmọ ẹ̀ láyè. Okay? Honey, with or without compliment, ẹ̀yin ti débì kan ṣá. So, yà jẹ́ kọ́ ọmọ ẹ̀ ṣe tiwọn. Alright.
Ẹ gbọ́.
My handsome boy, you no share. I maintain that you are smart.
Ibi tá ò fojú sí, ọ̀nà àti bàbẹ̀ yọ. Ibi tá ò rokàn sí, ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ níbẹ̀. Oh, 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 ìfẹ́. Yeah, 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 yeah.
But Àyànfẹ́, erékeré nìkan tẹ́yìn pípì fẹ́ ṣe yìí.
Oh, hold on, hold on. Màá pè é padà jàre. Okay. As in how?
Kí ló mean as in how? Ṣé bọ́ọ̀ náà ló sọ fún mi sí pé ẹ neighbor ẹ̀ sọ pé kò wá act as boyfriend, ó dẹ̀ fi pé wà òkè òwúrò.
Bọ́ọ̀mù tí wọ́n bọ̀ sọ. Act.
Come on now, you don't
Ó ní ìdí help mi ni mo lè ní kí n ṣe fún un.
help.
Yeah.
Kò sọ fún ẹ pé ẹ òun need owó, òun need back up. No now, come on, you don't talk with people's emotions like that.
Nǹkan tó bá lóun need ni mo máa ṣe fún un náà. Why are you taking it like this? Nǹkan tó bá lóun need ni mo máa ṣe fún un.
Àyànfẹ́, why are you talking like this? Ó mọ̀ pé obìnrin ò wà predictable. Ọmọ ọlọ́mọ máa lọ máa sunkún lórí tiẹ̀, Ọlọ́run máa bínú sí ẹ o.
Ọ̀ pẹ̀lẹ́ bí Ọlọ́run níwọ̀n dáwọn ọ̀kẹ́ ìyẹn níbo ó mọ níbọ̀ mi. Tó bá mọ níbọ̀ mi ni màá sọ báyìí. Ṣọ́ọ̀ṣì nìyẹn. And even though I want to roll with, máa fẹ́ roll pẹ̀lú obìnrin. Jọ ṣe irú ìyẹn. You know the kind of girls I roll with now.
Ah, Àyànfẹ́, you know we're not brought up this way. Tó yẹ máa ń treat obìnrin, I don't understand. O kò fi ipò right láti máa ṣe nǹkan tó wù ẹ́ sóbìnrin.
Oh, see, that reminds me. Nǹkan ṣẹlẹ̀ ń jẹrin bí o.
Kí ló ṣẹlẹ̀?
Mo wà nílé pẹ̀lú Jessica. Bí ọmọ Bùnmi kan báyìí bá pàdé ní bá kan bí ẹni ṣe wá kanlẹ̀kùn mi nìyẹn. Ah, ọmọ, wá gbọ́ narrow escape èrí mi.
Did you listen to yourself? O wà pẹ̀lú Jessica, Bọ́lá wá kan lẹ́ẹ̀kan. Like, why you living this life? Come on now, eh?
Ìkọ́tàṣe ń sọ ọ̀tọ̀ àìtí kò falẹ̀ ìfà tí ń ṣe. Òde wà sọ̀rọ̀ ọ̀rọ̀ níbọ̀ ẹ̀, òtún ti ń sọ̀rọ̀ Jessica, ó sọ̀rọ̀ Bọ́lá. Ah ah, come on.
Ó ṣe yóò ti sọ ibi ọmọ èṣù báyìí. Báwo rí? Wọ́n ṣẹ̀ sí bá àkọsẹ́gbẹ̀ wa mi. Yá lọ bẹ̀ ká lọ mú Jameson tó gbọ́. Ẹ sáré wọ ìfún change ìkó sí ṣùkú sẹ́yìn.
Ká lọ mu Jameson.
Bẹ́ẹ̀ ilé nìyẹn jọjá lọ síta ibẹ̀ ní fọ́ọ̀nù wà bí kò sí fọ́ọ̀nù kankan bí a máa rọ àwọn tó ṣèdí ti yẹ yá lọ.
Eléyìí tí mo mú kí ni? You're not listening.
Jẹ́ ń wọ bàtà mi jàre mo bọ̀.
Àyànfẹ́.
Ẹ ò rí ọ̀nà tí bàbá ẹ̀ yọ. Oh, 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 ìfẹ́ o, yeah. Yeah, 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 yeah. Ìfẹ́ borí àdánwò gbogbo.
Ká ṣọpẹ́. Ká máa ṣọpẹ́ ni o. Àyànfẹ́ is really getting along with my parents. Ah! Ẹ̀yin pípọ̀ yìí gbádùn. So bí àwọn kìíní yẹn ṣe máa ń rí ni ẹ fi máa ṣe, "I'm in love, I love you, I love him, I'm missing you, I'm ṣe kìíní kan, you are my kìíní kan, you are my kìíní kan." No! This guy Àyànfẹ́ is really getting along with my parents.
Wow.
Mi mọ̀ pé bí kìíní yẹn ṣe rí nìyẹn. Ah, wo mi ti ẹ̀ mọ̀, this is not make believe, this is real. Mo ti wà nínú ẹ̀. In fact, mo ti dọ̀ra sínú ẹ̀ báyìí. Mi sọ pé kìíní ilẹ̀ end mọ́. No, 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 no.
Hey, hello, hello, hello. Wálé, kí ló ṣe ẹ́? Níbo ló ń lọ òde tí?
Mo wà lẹ́nu ọ̀nà mi tí bọ́ta tán.
No, ó sí lẹ́nu ọ̀nà. Ó ti wà lórí omi. Ó ti di Robinson Crusoe.
Ah, ah,
What's your problem?
kò sí problem. This is just too sweet. Ó ti dùn jù. Ah, kàṣe pé àníbìgbà tí wọ́n gbé mi sínú boat báyìí ni. Wọ́n wá wà mí lọ báyìí, tó wà mí lọ báyìí. Ó mọ bómi yẹn ṣe máa ń ṣe báyìí tó máa ṣe gbé yìí mi. Oh no, no point.
Níníọlá, ṣé o ti lọ pé make believe ni nǹkan tá à ń sọ yìí ni? Why are you getting yourself carried away? What's your problem?
I'm not getting carried away. This is real. Mi ò bẹ̀rẹ̀ nǹkan lélẹ́yìí, ó bá mi yí padà. Ó bá sọ tẹ́lẹ̀ nìyẹn. But báyìí, mo fẹ́ yí òfin mi padà. Bá mi yí. No, that guy is sweet. That guy is sweet. Ah, no, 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 no.
Hey! Okay. And they lived happily ever after.
Ó ṣe ọ̀rẹ́ mi oh, thank you, thank you, thank you. Oh, thank you very much. Ah, ó ṣe gan ni. Àjọ bẹ̀rẹ̀, àjọ máa parí ẹ̀ ni.
No, no, babe. I will right there. Nígbà tí gbogbo ẹ̀ tó lọ sókè yẹn tó wá máa scramble.
You definitely be here nígbà tí gbogbo ẹ̀ tó wọ́n máa parapọ̀ báyìí.
Hey.
I'm taking.
Ìfẹ́ borí àdánwò gbogbo. Ẹni ò mọ̀ ló máa
Àwọn wọ̀kú tó ọmọ yẹn sí wọn wọ̀. Ẹ̀ ọ́ ní mẹ́mọ̀ social.
Daddy, mommy.
Ah, big boy. How are you?
I'm okay, sir.
See, let me say this to you. I really missed you.
I miss it too, sir. Mọ́mí, báwo ni dé yín?
Ó ṣé bàbá mi, a dúpẹ́ fọ́lọ́run. Ṣètọ́jú ẹ kú tọ́jú wa o àti ìyàwó ẹ̀. Kò máa tọ́jú ẹ̀yin náà.
Amen.
Àmín. Ẹ wo, mọ́mí, Ọlọ́run máa ló ń tọ́jú gbogbo wa. Iṣu ọmọdé ni, ẹ máa jẹ́ pẹ́ mọ́. Daddy, there's gonna be a little change tonight.
Little change? How?
Ẹ mo fẹ́ pé nínú ilé tí ń sọ oúnjẹ fún yín lágbàdo ti dé. So mo fẹ́ pé ọ̀dẹ̀ mi lè ti máa jẹ dínà lálẹ́. Mo fẹ́ kẹ́ taste oúnjẹ ọkùnrin.
Àníṣe ń gbọ́ wọn. Well, sounds interesting, àbí? Honey. But then bẹ́ẹ̀, ìwọ mú oúnjẹ sí ni.
Ah, Dad, well, ẹ wá taste ẹ, àwọn ọmọ kan tí mò ń sọ. Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀.
Wá oúnjẹ ìyàwó mi mo ti ń jẹ́ ń sìn kò ń ṣọ̀rọ̀ 35 years o. Mo mi ń jẹun ta ẹni àrò.
Ẹ bá taste ẹ, ẹ kọ̀ fún ẹ fún mi ní mark tó bá tọ́ sí mi.
Mi ní fi taratara jẹ́ta jẹ́ta try.
Ṣé pé ká risk ẹ̀?
Ẹ̀yìn rán náà ìyàwó làwọn dúdú ọ̀dọ̀.
Ẹ jẹ́ ká filẹ̀.
Ẹ bẹ̀rẹ̀ ẹ bẹ̀rẹ̀ ẹ bẹ̀rẹ̀.
Má bínú sílé.
Àwọn yẹn wo 7 o'clock. Ẹ jẹ́ ká fi sí time yẹn.
7 p.m.
7 p.m. bẹ́ẹ̀. Ẹ máa enjoy ẹ̀.
Yeah, it's your call. It's your call.
Àlọ́.
Àyànfẹ́, ṣé kìí ṣe mi mò ń fún ẹ ṣe báyìí?
No, not at all.
Really?
Ó kàn wọ́n mi kí n ṣe ni.
Mm?
Yes.
Oh my God! Oh!
Oh, sorry, sorry.
Oh,
Oh, sorry.
thank you.
Oh, sorry, sorry.
Sorry, I just need to change.
Oh.
Sorry, lọ change.
No, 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 come. Where do you think you're going?
Mo fẹ́ lọ mi ìwà comfortable again, mo fẹ́ lọ change aṣọ yìí. Yeah, no.
Boyfriend ẹ ló wà. At least. Yeah, your boyfriend ẹ ló wà now. You know what you're gonna do? Just my room.
Ẹni bá ti rí ìfẹ́, inú rẹ̀ yóò máa dùn nígbà gbogbo.
Yeah. And get the wardrobe and get yourself a nice shirt.
Really?
Yeah. Enjoy me.
Thank you. Oh, yes.
Ìfẹ́ o o o ìfẹ́. Ìfẹ́ borí àdánwò gbogbo. Ibi tá ò fojú sí, ọ̀nà tí bàbá yọ. Ibi tá ò rokàn sí, ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ níbẹ̀. Oh, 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 ìfẹ́. Yeah, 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 ìfẹ́ borí àdánwò. Ibi tá ò fojú sí.
Babe!
Yes, yeah, mo ti fẹ́ rí.
Tí ń ṣẹlẹ̀ níbẹ̀. Àní bí tá oró kan sí, ẹ ò rí ọ̀nà tí.
Yeah, mo ti fẹ́ wọ̀.
Okay.
Oh, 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 ìfẹ́ o, yeah. Yeah, yeah, yeah.
Please get it done.
Ìfẹ́ borí àdánwò gbogbo.
Sorry.
Ẹni ò mọ̀ ló máa pe òun ò ní fẹ́. Ẹni fẹ́ òye lè máa bá ìfẹ́ yóò.
Oh, Cindy, it's you.
Hey, who is she?
I will explain to you later, okay?
Explain what? Àyànfẹ́? Pẹ̀lú aṣọ ẹlọ́run ẹ̀.
Ó borí. Ẹni bá ti rí ìfẹ́ inú rẹ̀ yóò máa
Àyànfẹ́, ṣé mo ti dá wàhálà lẹ́bàá?
No, no, don't worry. I will explain to her. Don't worry. Don't worry, I know how to.
Okay, let me excuse you guys. Má padà wá mú tọkùn.
Okay.
I'm so sorry.
All right. I'm sorry as well.
Àyànfẹ́. Why you staring at me? Aṣọ ta lélẹ̀? Ṣaṣọ bíèbì yẹn tí mo rí yẹn, ṣé aṣọ ẹ̀kọ́ lélẹ̀?
Can you just calm down? Let me explain.
Explain for what? Àyànfẹ́, báwo ṣe fẹ́ explain lélẹ̀ fún mi? Ọmọ yẹn, aṣọ yìí.
No, it's not what you think.
Shut up! Shut up, Àyànfẹ́! Lórí bẹ́ẹ̀dì tí mò ń sùn. Lórí bẹ́ẹ̀dì tèmi àti ẹjọ́ ń sùn, Àyànfẹ́. Ah, oh my. Kí ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ? Wọ́n mú olè lẹ́ǹkan. Olóhùn ò wá rí. Tó lọ́wọ́ táwọn fọ̀nà bẹ̀ hàn.
Cindy, can you
Shut up your mouth! Àyànfẹ́, just shut up. Don't tell me anything. Just shut up. Ìkànnì ẹ́, ìkànnì ẹ́, idiot, àgbàyà ọ̀dẹ̀. Ó kì í ṣèyàn gidi. Ó kì í ṣèyàn gidi. Yeah. Àgbàyà ni ẹ́, idiot. Ìta.
Hold on. Hi.
Ní báwo?
Yeah, I'm good.
Má bínú ọ̀nà jàre. How everything?
Àyànfẹ́ báyìí ni.
Ó ní sà.
Àyànfẹ́. Ah, pẹ̀lẹ́ díẹ̀.
Yes, sir.
How are you?
I'm okay, sir.
Ẹ rà sir.
Oh, Àyànfẹ́.
Okay. Mommy.
Báwo ni?
Wà okay.
Wọ́n ní gáàsì tán lánàá.
Bẹ́ẹ̀ni, I'm sorry for everything.
Ọ̀gá tí wá sí ìbá lálẹ́ àná wa jẹun. Ṣé ìpínlẹ̀ la ṣe wá rí lánàá?
And actually, mo bó ṣe tán, mo wá rush lọ sí gas station pé kí n sáré get gas, but on my way back, traffic yẹn ti pọ̀ jù. So mo kà á sún pé ẹ máa ti sùn kí n tó dé.
But báwa bá tiẹ̀ wá sùn, ìyàwó ẹ̀ wàá dẹ̀ pé nọ́mbà tiẹ̀ kò ṣàsùn bìkan náà pẹ̀lú wa.
Appropriate thing to do.
Ọkọ mi tiẹ̀ lọ síbẹ̀ rárá.
Ìyá ọ, sorry, torí pé wà disappointed ni. Nǹkan tó fà á, honestly, nǹkan tó fà á nìyẹn. Ah, wo, next time ó yá kó get gas cylinder kékeré báyìí kó fi yẹn ṣe reserve, so irú eléyìí yẹn kò ní ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lálẹ́ àná yẹn. Sorry there.
Yes, I'll do just that. And as for the dinner yesterday, mo fẹ́ fún yín ní treat lálẹ́, kí n gbé yín lọ síbi tẹ́ ti máa jẹ dinner and in a very nice place.
Wà àti famous dinner yìí.
Ó ṣe àwọn lọ́kàn ṣá. Owó ni ìyá ń ṣe tó kúrú tó ga. Mo fẹ́ ṣe breakfast ni. No, ah.
Òṣì lẹ́ ń ṣe. Yeah! Òṣì gidi òun lẹ́ ń ṣe. O sọ fún mi pé ẹ̀ act, o lè ṣe dinner, o ṣe tó ṣe wù ẹ́. Let me tell you, you are not only deceiving yourself. O ń tọ́ ìyá, o ń tọ́ bàbá, o ń tọ́ whole family. What do you think you are? Sọ fún mi, ṣé ojú báyìí lọ tó ń deceive everybody? I think it's fine. Is that life? Béèrè lọ́wọ́ mi pé kí ló ṣẹlẹ̀.
I should ask you, kí ló ṣẹlẹ̀?
Oh, ọmọ kan tó ṣẹlẹ̀ mọ́.
Tó torí pé ojú ọ̀rẹ́ mi sòdè o kò pé o lè sọ̀rọ̀ sí mi tó bá ṣe wù ẹ́. Báyìí, kí ló ṣe ẹ́ náà? Ọ̀gá, be calming down o. Ah, calm down, ọ̀gá, be calming down.
What are you saying?
Yeah.
Did you listen to yourself? Sọ fún mi, ṣé a máa jẹ́ ọ̀rẹ́ a lè bá wa sọ tọ̀rọ̀?
Àbúyá ká kọ̀ tọ̀rọ̀ yẹn ọ̀ ká má jọ rẹ̀ mọ́.
Are you joking? Ó ní pé kí a máa ṣe ọ̀rẹ́ mọ́ torí pé mo gba ìsọ̀ òótọ́ ọ̀rọ̀. Kan tó máa benefit life ẹ.
Wọ́n fi yẹn lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, Mr. Benefactor. Let me tell you something. Jọ, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. What exactly do I know about you? For èmi náà ni. Àwa máa sọ ilé ẹ̀fún tó bá ti ṣẹlẹ̀, máa sọ fún ẹ. Bẹ́ẹ̀ ló ṣe kò ní ẹ̀fọ́n tí láti máa sọ̀rọ̀ sí mi anyhow. Yeah.
Àyànfẹ́, kí ni ìwọ mọ̀ nípa ẹ̀? So nísìnyí ò mọ̀ nǹkan pa mi mọ́. Okay, fine. It's okay. Tó ń try láti sọ fún mi sí pé mi ò lè bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀. It's okay. You know what? Maybe we should end the training. Let's end it. I will leave. I will leave your house.
Yeah, you can. Kí ló ṣẹlẹ̀? See this one. I say na me and her dey inside my mama belle together before. Oga, you come your life, I come my own o. You dey do your thing, I dey do my own. Shall be your this one. Oga, dey your name, I dey my day jare. Ah, come here, come dey do like say na me. Oga, okay.
Life is nothing but cheap tricks, like an ocean. Life is deep, but we are just floating on the surface.
Ṣé wọn náà blush? Kò lè ràn lára ẹ̀ torí o ní fresh skin.
So deep.
Tó bá blush, ó kàn ń waste ẹ̀ ni. Nice. Nice.
Ohun tó
Kí ló dé? Now? Yeah. Kí ló dé? Torí mọ́mí ẹ̀kan ṣe ń wẹ̀ tó àdmáyà ẹ̀. Ẹ wọ ọmọ mi bó ṣe look sweet.
Òjé láyé
You look so regal. Ẹ ló ń tijú.
ayò
Ṣé mi ló ń tijú àbáyọ̀fẹ́?
ọlọ́pọ́n láyé yìí.
Àyànfẹ́ àbúrò mi. Ìwọ náà compliment ẹ̀ ó bí ọ̀pọ̀ ara.
Ẹ ṣohun tó tọ́, ìka tó máa tọ́ sí mú o, ṣóhun ló yẹ ká fi romú. Mo ní kẹ́ ẹ ṣayé rere o, ẹ ṣohun tó tọ́, ìka tó mọ̀ tọ́ sí mú o, ló yẹ ká fi romú. Okùn ọrùn yẹ̀díẹ̀. Okùn ọrùn kò
Thanks very much. Thanks for your hospitality. We really appreciate it. Ó ṣé gan. Thanks for everything.
Ìwọ ló tiẹ̀ jẹ́ kí gbogbo ẹ̀ tún yàtọ̀ lára wa lọ́tẹ̀ yìí. Torí gbogbo bàtà bá ti wá náà, ìyàwó ẹ̀ máa tì wá mọ́lé ni, ká wo fíìmù ni, ká a máa wo fíìmù títí tá a fi máa lọ ní tà ní jáde. Ìwọ ló tún jẹ́ kí eléyìí tún kó tún yàtọ̀ lára wa, tá a tún jáde gbé wa lọ fún dinner. I really appreciate it. Thank you very much. Thanks for everything and thanks for pretending as my daughter's parents. You think I will not know when I see the first kiss? Ah, orí táwọn náà ṣe kì í ṣe eré tí kò ń bẹ̀. Arúgbó náà dẹ̀ ṣoge rí. Don't worry, you are a good guy. Don't worry. Mo dẹ̀ gbàládùra pé ògbà tí oníkálukú yín àti ọmọ mi náà àti ìwọ náà tó oníkálukú yín bá máa rí ìyàwó àtọkọ tiẹ̀, èyí tó máa lè gbà pẹ̀lú àgbélébùú ẹ̀ gẹ́gẹ́ bó ṣe ṣe pẹ̀lú ẹ̀rọ lọ́wọ́ máa ṣe fún yín. Thank you very much. I really appreciate it. And God bless you. All right, darling. Níní ṣé wọ́n ti kó ọgbọ́ ẹrù báyìí? Bàbá yín náà pẹ̀lú àwọn dúró dè báyìí.
Why is bàbá you pick call now? Hello? Yeah, how far? Ah. Mo ṣáà ti bẹ̀rẹ̀ pé kó má bínú náà.
Ṣáàdẹ̀ ni mo ti gbọ́. Mo ti gbọ́ náà.
Ọ̀dà tó bá ti gbọ́, ìgbà wo la máa ríra?
Mo fẹ́ rí mi. Kí ló fẹ́ rí mi fún?
Ah ah. Ọ̀rẹ́ àti kékeré ni wá náà, ó ti pẹ́.
Ṣé o sọ pé o mọ̀ mi ò mọ̀ kán pa mi? Ṣé kí ló fẹ́ rí mi fún?
Òṣì mò ń ṣe mo gbà.
O ti fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ ń sìn. O ti fẹ́ gbọ́, o ti gbà pé ó ṣì lẹ́ ṣe.
Ó dà, ìgbà wo la máa ríra báyìí?
Má worry, máa pè é.
Má ṣe báyìí náà.
I will call you guy. Máa pè ẹ́.
Ìyá ní pepper soup yẹn ṣì wà ń bẹ̀ yẹn o, mo lè ti sọ nípa máa wá síbẹ̀ nírọ̀lẹ́ yìí. All right, I might expect call. All right, thank you. Ah.
Ṣọpẹ́, it's almost 2 weeks tí àwọn parents mi ti lọ. O ní believe pé látijọ́ èmi ò fi ojú mi kan àyànfẹ́ mọ́. I don't know, ó kàn walk away, kò tiẹ̀ mi kò tiẹ̀ rí mọ́.
Ṣé kò sí ní? Ṣé kò park mọ́tò ẹ̀ sínú compound?
Oh, his car is always parked there, but mi ò mọ̀ bóyá ó wà nílé àbí kò sí nílé. I don't know.
Then, bó o ṣe wá wá lọ sílé kó lọ fi confirm.
No, mi ò lè wá lọ́lé o. Kò sí bá bẹ̀rẹ̀ sí ní wá lọ́lé ńsìn báyìí ló máa máa feel bákan, á máa wò ó pé mò ń tira mi sóun lọ́rùn, understand? And I don't want to do that. No. Mm-mm.
Calm down, babe. See, I want to ask you a question, and I would so appreciate it if you can give me a very sincere answer.
What's that?
Do you love this guy?
Ṣọpẹ́. Oh my God. And you want me to give you my sincere answer? Wow. Anyway, truly, I'm always happy when this guy is around me. I always feel this joy, this fulfillment. You understand? I don't know, I think I'm confused. I just love this guy being around me.
Nini!
Yes, darling.
You're in love.
No.
Yes! See?
What?
It doesn't take more than that. And you kò kí n ṣàìdé ní pé mo kàn ti fall in love just like that. You can't love someone suddenly. It's a gradual process. Say for instance, oh, you didn't call me, or what you said earlier. You have this feeling when he's around you, this inner glow, the joy. Babe!
Yes, my love.
I never knew a day like this would come.
Oh. So, are you telling me that I'm in love with Ayanfe?
Baby, you are.
Ah, no. This is serious. Oh my God.
Anyway, you don't want to go to him.
No, I don't want to. No, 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 no. Mm-mm.
If Mohammed will not go to the mountain, then the mountain will go to Mohammed. Let's make him come to you.
How?
Let's make him jealous.
So how do we go about that?
Pàdí, kí ló ń wò ó?
Weather yẹn ni mo wọ́n dàbí weather yẹn change.
Eh, weather change. Ó dà pójú fẹ́ rọ̀ àbí?
Yeah, òjò fẹ́ rọ̀.
No, òjò tiẹ̀ ti ń rọ̀, orí tí gbogbo ilẹ̀ ṣe wet ni. Ah, pàdí.
I don't know what you're talking about.
You cannot know. Pàdí mi, tó bá fọ́, ó ti fọ́kọ̀. Ṣé bí mo sọ fún ẹ gbà yẹn, òṣì tẹ́ ń ṣe kiri, tẹ́ ń ṣe yámayàmá kiri. Òun kọ́ nìyẹn, mo sọ fún ẹ, human feelings, emotions, you can't predict it. Òun kọ́ nìyẹn, òwò wa ń wo ọmọ lọ, orí, o ti fall in love. Wẹ́.
Kálùkò yìí wà lè parí ìjà, ẹ kì í fún ẹ network.
Ah, o ṣe èèyàn Zidane.
Ají, ibi tá à ń lọ pọ̀.
Lover boy. Okay.
Ó ń wọra.
Kò sí wàhálà, ó wọra.
Ó ti yẹ.
Ẹ ó yà, kí la fẹ́ ṣe?
Òṣùpọ̀ ló ní kí n bẹ mú yọ̀ wá.
Hey, what are you saying, man?
Ṣebí wọ l'organizer.
Organizer, kò fọ́ ni, ṣé event la ṣe?
Okay.
Anyway, so you know I told you that we are coming to make our boyfriend jealous. The next door guy.
Okay.
So now I want us to laugh. So at the count of three, we start laughing so you can get jealous, you know. So 1, 2, 3.
Oh my goodness, that was so funny.
Yeah.
Oh man, you're crazy, man. I've never heard anything funny like that, man.
Yes.
Yeah. Well, I've got to say though, Nini, I have never met anyone as beautiful as you are.
Oh.
The very last, you know what? The very first time I saw her, when she was coming out, I was so overwhelmed.
Oh my God. Èmi kan tán.
I can't even explain it, you know.
Ọlọ́run mi fine. Ó tún ọjọ́ mọ Bìrìtìkó.
Hey. Ayọ̀.
I didn't get.
Bìrìtìkó passport red pali ọmọ ya ṣàlí. Olúwa ọ̀rẹ́ mi ọ̀rọ̀ ẹ̀ ti gbà á. Ọmọ Bìrìtìkó ló tún fẹ́.
Hey, listen, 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 listen. Nini, you know, I can't imagine how I got you in the first place. I can't tell you that.
You are so lucky. You are lucky.
I was literally jaw dropping.
Wow.
I saw you walk.
Oh, Fine gan.
I've got a shop.
What? Yeah, just check on him. Home. I'm sure he's home. Just continue. Just keep laughing.
Oh my goodness.
Hope you're enjoying yourself.
I'm having a good time. I've got to tell you that. I can't lie about that, man. What? What's that?
I don't know. What do you mean not at home?
He's not at home, but you can still wait now.
Still wait for what? I've been wasting my time. What's that supposed to be?
Alhaji, sit down.
Sit down for what now?
Sit down now.
Ṣé wetin happen now?
No,
You just dey here dey waste my time for nothing.
But we pay you now.
I get places where I suppose dey now, but what rubbish is that? I really abeg. What rubbish is that now?
So ó ti ń gbóbìnrin wáyé.
Kàṣọpẹ́, eléyìí ò ṣe pé wọ́n sọ fún mi, ojú mi báyìí ni mo fi rí. In fact, ìgbà tí màá rí lady yẹn, inú nightie ló wà. I don't know.
Ọmọ yẹn ti lọ nìyẹn. Maybe you should just forget about it.
No, wọ́n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. O lè sọ pé ó ti lọ kó kọ́ lè lọ bẹ́ẹ̀ yẹn. Bí wọ́n ṣe rò ó pé ó ń try láti gbá revenge fún wa ni. Yeah. Bóyá nǹkan tá a ṣe fún ló ń try láti ṣe fún wa padà. Wọ́n á ní láti ní sùúrù kó lè lọ. No.
Wọ́n máa sọ̀rọ̀ tiẹ̀ báyìí ni. Báwo ló ṣe máa sọ pé ó ń ṣe láti gbá revenge on top waiting? Kí la ṣe fún tó máa lóun fẹ́ pay wá back? This person in question, ìgbà tá a láà ń ṣe nǹkan tá a láà ń ṣe nǹkan tá a kàn láà ń tanra wá ń gbà yẹn gan. He didn't even notice us. Kò tiẹ̀ mọ̀ pé à ń ṣe nǹkan kan fóun. So báwo ló ṣe máa lóun fẹ́ pay wá back ní sígbà tí ò tiẹ̀ notice wa ní time yẹn gan? So that's not the point. Okay? And ọmọ tó ló gbé wálé ìgò, báwo ni ẹ̀ dẹ̀ ṣe rí?
Ọmọ yẹn fine. Tó bá ní obìnrin rẹwà, ọmọ yẹn rẹwà.
Kò wọ́n kó bó ṣe ṣe lọ jàre.
Ṣọpẹ́, mo ní ojú mi méjèèjì báyìí ni mo fi rí. In fact, ìgbà tí mo rí, inú nightwear ló wà, but even at that, she's beautiful.
Ah, Niniola, at times you know how to piss me off. Inú dẹ̀ ń bí mi ṣe ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, ó ń upset me.
Okay.
Ó ṣe máa ń ṣe báyìí náà, ṣé o gbọ́dé level yẹn ni?
All right.
Èèyàn jẹ́ èèyàn tó ń ah damn. Ọmọ yẹn ò fine. Ọmọ yẹn ò dẹ̀ beautiful. That should be your mindset, not the other way round.
Okay.
Okay. Kò sí ṣe kankan, kò dẹ̀ sáì ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Omi tẹ́dà máa mú ni kò ní ṣàn kọjá ẹ̀. Tọ́lọ́run bá sọ wípé àyànfẹ́ is yours, á definitely lè padà wá bá.
Lágbára Ọlọ́run.
Tí ò bá dẹ̀ kì í ṣe tiẹ̀, tọ̀ bí sí ìlà. Omi tẹ́dà máa mú ni kò ní ṣàn kọjá.
Ilé ò tiẹ̀ lè rí bí ṣan lọ. It's mine.
Mo ti wún ẹ̀. Next.
No problem. That's fine. Mo tún padà bọ̀.
No problem.
Hello.
You played quite well.
Oh, really? Ah, ìtànjẹ nìyẹn o.
Èmi tí mi tiẹ̀ mọ ọwọ́ ẹ̀ gbé ara kọ́.
Anyway, thank you.
Yeah, you're welcome. Oh, do you live in this building?
Yes, I do. And you?
Temporarily.
Oh, really?
Yeah.
Which of the flats?
I don't even know what number it is.
I love your height and your color. Are you blushing?
I flat you. Oh, okay. You know what? Let me see my cousin. I'll be right back. Okay?
Your cousin?
Yeah, my cousin Nayoka. He's in.
Oh, really? That's sweet.
Let me just see. Okay.
Okay, yeah. I'm waiting for you. You are blessed behind. Káṣọpẹ́, can you imagine pé lady yẹn cousin ẹ̀ ni?
For real? Tí wọ́n dẹ̀ ti fẹ́ ṣe léṣe lórí ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́.
Gbogbo nǹkan ni wọ́n máa fi ń rẹ́rìn-ín tiẹ̀. Ah, hold on, someone is at the door. Hold on, oh, hold on. Please come in. Hi. Good morning.
Good morning. Please, we need to talk.
Please come in. About what?
Can I please come in?
I just said that. Come in, please. Talk about what?
Life is nothing but cheap tricks.
Okay, ó ti yé mi. Mo mọ̀ pé kò ń ṣe mi lòun wá wá síbí báyìí. Bóyá àwọn parents mi ló wá wá, wọ́n dẹ̀ ti lọ.
Ah, it's not like that. It's just that mo ní a lot of things tí mò ń ṣe.
So òun ló ti ń keep me away. So now that I'm back, how are you?
I'm very good, as you can see.
Okay. Since you're fine, mo kàn ní kí wọ́n wà àlàáfíà rẹ̀ náà ní sọ̀rọ̀ bá tó dẹ̀ tí wà okay. I can take my leave.
Are you for real? So you've been pretending all along. But I thought that kiss was real.
I thought so too.
What then happened? Kí ló ṣẹlẹ̀? You just left. You abandoned me. You left me all by myself. You didn't even look back.
You know, I'm sorry.
You're sorry.
Yeah. It's just that mo ní àwọn kankan tó mo need àti clear up.
Oh, Mr. Loma, are you done clearing now?
Yes, I'm done and I'm back. So can we pick up from where we stopped?
I'll think about it.
Say yes! Ah, what are you thinking about?
You, this girl. So you're still here?
I am saying she's saying yes. I'm saying yes on her behalf.
Not to you. I'll speak to you later. Àyànfẹ́. So, Firepemi is your cousin.
Yes, she is. And àwọn tó ń wọlé tó ń jáde yẹn náà, are they your cousins?
Oh, you saw them.
Ojúlàgbà yín à.
I've missed you though.
Ayò ọlọ́pọ́n ni o. Ohun tó rí lórí. Ohun tó mọ̀ ló mọ̀. Ohun tó mọ̀ ló mọ̀. Ohun tó